Fẹ́ lọ gbé Ìgbòho, àbàbá Tinubu ti ní ti bá yín, èpè ti ràn yín. Ẹ fẹ́ gbé Ìgbòho tó lòun defend àwọn ọmọ ìyá òun, àwọn orílẹ̀-èdè tòun, ẹ fẹ́ gbé bọ̀tẹ́, ẹ lè gbé Gúnmi Bódèjọ, ẹ release ẹ̀. Boko Haram, ẹ lè fèsì ẹ̀. Àwọn tó wá ń jà fómìnira àwọn èèyàn wọn, òun lè fẹ́ gbé. Ṣọ́n ṣépè fún yín ní bàbá Tinubu. Nísìnyí, wọ́n wá láwọn ò fẹ́ kó wà personal sáwọn àwọn ará àwọn táwọn wà ní north, àwọn fẹ́ kó jẹ́ general ni. In other words, ní south, tóbìnrin yín bá wọ ṣòkòtò, wọ́n á nà wọ́n fẹ́ nà pa. Tóbìnrin yín bá tó bá lóyún tí ò lọ́kọ, bí boyfriend ẹ̀ ló fún lóyún, wọ́n á mú síta, wọ́n á sọ lóko pa, àbí kán bẹ lórí. Gbogbo àṣàkáṣà tí Saudi Arabia ń dá nìyẹn. Àbí tọmọ wọn ọmọbìnrin tó bá lóun fẹ́ ọkùnrin tó jẹ́ Kírísítẹ́nì, kán bẹ́ àwọn méjèèjì lórí. Ẹ̀yin Yorùbá, ṣé ń tẹ́ fẹ́ gbà nìyẹn? Láti 64 years, orí ìwé wo, progress wo ló wà ní Nàìjíríà? Torí àwọn olórí burúkú yìí náà ni, torí pé a kì í ṣòlòṣì. Gbogbo bí ta bá lọ lọ́mọ ìpè ọmọ Nàìjíríà kan ti débẹ̀, kò ń ṣe just ọmọ Nàìjíríà, àwa ọmọ Yorùbá.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ apàdà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ button kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó nínú ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì tó níbẹ̀.
Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́ níbi gbogbo tí ẹ bá ti ń gbọ́ mi, yálà orílẹ̀-èdè Nàìjíríà ni àbí ní gbogbo àgbáyé. Èmi náà tún ní o, mo tún débi ṣe ń dé o, olólùfẹ́ yín, àbúrò yín, ẹ̀gbọ́n yín, ìbátan yín, ọmọ Yorùbá ògidì, ọmọ ìyá yín inú ẹ̀jẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá ni mo fẹ́ bá sọ̀rọ̀, torí ọ̀rọ̀ yìí kàn wá, ó kàn wá ju any other person lọ. Ṣe ti gbọ́ awuyewuye pé àwọn Fúlàní yìí wọ́n ń dárakára, wọ́n ń dárakára, wọ́n ń dúndùnkúndùn dùndún, wọ́n ti kọjá ta níní o. Wọ́n ń lọ sí nínú constitution jagajaga rédèrèdè tó ń gbé kalẹ̀ ní 1999, Sharia wà ń bẹ̀, but wọ́n enforce ẹ̀ ní south. Nísìnyí, wọ́n wá láwọn ò fẹ́ kó wà personal sáwọn àwọn ará àwọn táwọn wà ní north, àwọn fẹ́ kó jẹ́ general ni. In other words, ní south, tóbìnrin yín bá wọ ṣòkòtò, wọ́n á nà wọ́n fẹ́ nà pa. Tóbìnrin yín bá tó bá lóyún tí ò lọ́kọ, bí boyfriend ẹ̀ ló fún lóyún, wọ́n á mú síta, wọ́n á sọ lóko pa, àbí kán bẹ lórí. Gbogbo àṣàkáṣà tí Saudi Arabia ń dá nìyẹn. Àbí tọmọ wọn ọmọbìnrin tó bá lóun fẹ́ ọkùnrin tó jẹ́ Kírísítẹ́nì, kán bẹ́ àwọn méjèèjì lórí. Ẹ̀yin Yorùbá, ṣé ń tẹ́ fẹ́ gbà nìyẹn? Mo rí yín, ẹ lè debunk gbogbo nonsense yẹn ní Senate ọ̀bí House of Assembly ní gbogbo yín papínní jẹ yìí sí ò papínní jẹ. Ẹ ní substantial reason why tí Sharia ò tiẹ̀ gbọ́dọ̀ wọ̀n nínú constitution olórí burúkú tó gbé kalẹ̀. Ṣé kìí ṣe secular state ní Nàìjíríà mọ́ ni? Kì í ṣe nǹkan tó bá wọn olúkálukú, ẹ̀sìn tó bá wọn olúkálukú ní kó lọ sìn. So nígbà táwọn bá gbé Sharia sínsìn, ṣé Kírísítẹ́nì náà kọ́ dìde kọ́ láwọn fẹ́ kọ́ institute another thing nínú constitution? Torí ẹ̀yin Kírísítẹ́nì, ẹ papínní jẹ́ o, ṣùgbọ́n tí Sharia yìí tó bá pass into law, tí yín bá yín, wọ́n á ti church yín dánwò, wọ́n á máa pa àwọn ọmọ lójúlọ́gbọ̀n tó wà nínú ṣọ́ọ̀ṣì tẹ́ ẹ̀dẹ̀ lè ṣe nǹkan kan, torí wọ́n máa sọ fún yín pé ó wà nínú constitution. Constitution olórí burúkú tí wọ́n kọ fúnra wọn, tó wọ́n gbélé yín lórí, tẹ́ ẹ̀dẹ̀ dákẹ́. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣe ń sùn ni? Àbọ̀ ń rọ yín lágbo àgbo ọ̀dẹ̀ ni? Kí ló dé tẹ́ ń ṣe bí ẹni pé bẹ́ẹ̀ ti mú kún mẹ́kọ̀ọ́?
Bẹ́ẹ̀ pé wọ́n ti dà yín lórí rú. Àbọ̀ ògùn tí Fúlàní ń ṣe sí yín, ó ti ràn yín ni. Gbogbo nǹkan tó ń wù wọ́n ló ń ṣe. Ẹ̀dẹ̀ ń gbẹ̀dẹ̀ dákẹ́ ẹ̀dẹ̀ ní wọ́n Nàìjíríà lẹ́yìn practice. Ṣé democracy nìyẹn? Tí ethnic group kan tó máa institute nǹkan tí ò bá gbogbo ẹ̀yin yòókù lára mu, tẹ́ ẹ̀dẹ̀ ní dìde kẹ́ sọ̀rọ̀, ṣé yá wèrè ni? Abẹ́yìn bíbù yìí, orí yín ti dàrú ni. Sharia nílùú tí Kírísítẹ́nì wà, táwọn oníṣẹ̀ǹbáyé náà wà ń bẹ̀ tiwọn. Àwọn ọmọ yín tó ń wọ bọ́ǹfò, Fúlàní àwa sọ pé ó go against Sharia. Wọ́n mọ̀ mọ́ yín, torí mo ti rí wọn tí wọ́n bẹ́ ọmọbìnrin kan lórí torí pé wọ́n níkà níkà yóò ṣí díẹ̀ sílẹ̀ o. Ńgbà tó ń nà bíi ẹ̀ẹ̀mejìlá, wọ́n ṣẹ̀ wá bẹ́ orí ẹ̀. Kò sí ẹnì kankan tó sọ kankan. Mo ti rí ibi tó ti ń gé private part ọkùnrin tó dẹ̀ ń jù sínú basket àbí kínní, tí kì í ṣe ọkàn, tí kì í ṣe méjì. Kò sí èèyàn kankan nínú yín, àti ìgbàgbọ́ ní àtọ́ní ṣẹ̀ṣẹ̀ ni, àtẹ̀yìn tẹ́ pera yín ní ìjọba rádaràdá rédèrèdè ni, ẹ sọ̀rọ̀. Fúlàní kò ń ṣe bó ṣe wù yín wọ́n. Wọ́n ń gbé everybody lójú gbàgbọ́s, wọ́n ń gbé everybody, wọ́n ń pa wọ́n, ẹ dẹ̀ dákẹ́. Ṣé Fúlàní ló ní Nàìjíríà ní? Ẹ̀yin wèrè tẹ́ wà ní House of Assembly àti Senate, tí Fúlàní kan ṣe nǹkan tó fẹ́, tó bá tiẹ̀ ní support, sẹ́yìn ò lè dìde ní? We are 200 million, Fúlàní ò ju 10 million lọ ní Nàìjíríà. Ẹ dẹ̀ ń gbà wọ́n láyè kó máa ṣe nǹkan tó fẹ́, kó máa ṣe everybody báṣubàṣu. Ah, ó máa lẹ́tí kẹfẹ́ yìí bíbù yìí o. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dìde o, ẹ dìde o, tẹ́ ẹ bá fẹ́ kí Ọlọ́run gangan kó máa pa ẹ̀yin fún ara yín fúnra rẹ̀. Ẹ aláwo Fúlàní kókò máa dá àràkárà. Bàbá Tinubu, ẹgbẹ́ wà tàmálẹ̀ síbẹ̀, Gumi wà ń bẹ̀ tó negotiate pẹ̀lú Boko Haram, ẹ̀ mú, ṣùgbọ́n ẹ sì ti Nnamdi Kanu. Wọ́n tún ní kẹ́ lọ gbé Ìgbòho wá fáwọn. Ẹ fẹ́ lọ gbé Ìgbòho. Àbàbá Tinubu sì ní ti bá yín, èpè ti ràn yín. Ẹ fẹ́ gbé Ìgbòho tó lòun defend àwọn ọmọ ìyá òun, àwọn orílẹ̀-èdè tòun. Ẹ fẹ́ gbé bọ̀tẹ́, ẹ lè gbé Gumi. Bódèjọ, ẹ release ẹ̀. Boko Haram, ẹ lè fèsì ẹ̀. Àwọn tó wá ń jà fómìnira àwọn èèyàn wọn, òun lè fẹ́ gbé. Ṣọ́n ṣépè fún yín ní bàbá Tinubu? Àbí power yìí náà ṣáà ló ń gùn yín ṣá? Power, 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 tẹ́ pé àtọ̀dún 8 tẹ́tí ẹ̀ lẹ́ lọ́dún 8, ṣé bẹ́ẹ̀ máa kó òǹdí ẹ̀? Ṣọ́n bá yín wí ni? Àbí ẹ fẹ́ sọ Fúlàní, ẹ fẹ́ sọ wọ́n di Ọlọ́run kọ́ máa mú ọkọ ọmọ ṣe fẹ́? Á jẹ́ pé ẹ̀yin gan lórí burúkú ni yín, á jẹ́ pé ẹni àánú ni yín tẹ́ wà lórílẹ̀‐èdè Nàìjíríà tí Fúlàní ń dún àràkàrà wò, tí wọn ò dẹ̀ bá wa tán. Fúlàní ò bá wa tán because Haúsá, Ìgbò àti Yorùbá, àwọn Bẹ́ndẹ̀lì, Akwa Ibom, Calabar, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn lájọ wọn pàjọ wà ní Nàìjíríà. Fúlàní wọlé, ó pa gbogbo àwọn tó máa pa nílẹ̀ Haúsá. Wọ́n superimpose ara wọn síbẹ̀, wọ́n wá dìwọ̀, wọ́n dìwọ̀ sí wa lọ́rùn. Wọ́n lé Ethiopia náà ti originate wá. Wọ́n wá ń kó gbogbo ara wọn wá láti Mauritania, Libya, Senegal, Guinea. Ṣé a bá gbogbo àwọn eléyìí tán ni kẹtẹ sọ pé Africans náà ni wá? Ṣé tí African bá lọ́ọ́ lò nílùú, ẹ lè lọ sí? Ṣé bí South Africa ló lé àwa? South Africa ló lé Nàìjíríà bẹ́ẹ̀ ni àwọn ọmọ Nàìjíríà bẹ́ẹ̀ tó ń lé ajá tó ń sun wọ́n. So kí ló dé tá a lè lé Fúlàní lọ síbi tó ti wá? Àwa lé wọn nìyẹn. Ẹ wá ń gbà wọ́n láyè kó máa pa wá anyhow. Tó bá béèrè 50 billion yẹn fún wọn, 100 million yẹn fún wọn. Dam fọ́, gbogbo yín lẹ kẹ́sì òsì méjì yín, ẹsẹ̀ òsì méjì yín tẹ lọ sí Maiduguri, tẹ lọ fún wọn lówó. Ó ṣẹlẹ̀ lóńdó àti Ìbàdàn. Àárín yín ò, bàbá Tinubu, àtẹ̀yìn àtàwọn ọmọ yín àtìyàwó yín, wọ́n ti ṣépè fún yín pé kẹ́ má ṣe, ẹ má ṣe àánú fún àwọn ọmọ yín, àwọn ọmọ ìlú tí yín. Ìyẹn ló yẹ ká béèrè lọ́wọ́ yín bí Yorùbá gidi gangan ni yín àbí àtọ́ Fúlàní náà fi bí yín.
Tí ìyá mọ́gàjí kan adopt yín, torí ìwọ ọmọ àlè, ọmọ àlè pọ́nbélé òun lẹ̀ ń wù. Tẹ́ bá tiẹ̀ fẹ́ jókòó sórí àpèrè yìí, wọ́n ní 60 million Yorùbá ní kẹfì rúbọ kẹ́ lè jókòó síbẹ̀. Ẹ ní jókòó síbẹ̀, bàbá Tinubu. Tó bá jẹ́ pé ń tẹ́ determine yẹn, Olúwa gbé yín kò lórí àpèrè yẹn, á ṣan yín mọ́lẹ̀, àyàfi tí Ọlọ́run ò bá tún sí mọ́, nítorí ìwà wèrè lẹ́ ń wù yìí o. Wọ́n fẹ́ gbé sàríà wá bá kiriyó oníṣẹ̀ǹbáyé àtẹni tí ò tiẹ̀ gbàdíìfù nínú Ọlọ́run kan, á máa mú wa pa one by one. Ṣé Saudi Arabia la wà ni? Ṣé Sudan ni wá ni? Àbí every 200 million people tó wà Nàìjíríà, ìmàle ni wọ́n? Bàbá Tinubu, bẹ́ẹ̀ bá tiẹ̀ jẹ́ màlẹ́, ẹ̀ practice ẹ̀ o, torí ẹ̀ gbádùn, ẹ̀ gbádùn. Orí burúkú nù yín, ó ti ń ba ti òde yín jẹ́. Ẹ gbádùn, bàbá Tinubu. Ìwà wèrè tí ẹ̀yin gan wù, ó ti yẹ kó wọ́n sí àwọn àgbáyé pé a ti ṣe olórí yàn. Olórí kọ́ ni yín, apànìyàn ni yín, ìka ẹ̀dá ni yín, bàbá Tinubu. Tí wọ́n bá gbé sàríà yẹn wọbẹ̀, òkú á sùn o. Tí Fúlàní bá pa wá, àwọn náà á bẹ̀rẹ̀ sí ní pa wọ́n ni o, nítorí ìta bàdé yìí, ẹ fẹ́ de egungun ẹ̀jẹ̀ fẹ́ há wa lọ́rùn, ẹ fẹ́ de egungun ẹ̀jẹ̀ fẹ́ há wa lọ́rùn. Ẹ ti sún wa kò gírí. Gbogbo dúkìá wa ní Fúlàní ń bàjẹ́, lọ́njọ́lé. Unprogressive people, uncultured people, beastly people, animals là ń bá gbé. Nǹkan tó bá wù yín kẹ́ sọ. Ẹranko ènìyàn tó ń mú àwọn èèyàn, tó ń dúnbú àwọn èèyàn bẹ́ẹ̀, tó ń dúnbú adìyẹ ẹ̀dẹ̀ nírú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn ní kẹ́sì bá gbé. A dẹ̀ ti lo 110 after amalgamation of 1914, the manipulated first amalgamation. Yorùbá là ń jẹ́ kí olórí burúkú Lord Lugard tó sọ wá ní Nàìjíríà. Àwa tún wá gba independence láti 64 years. Orí ìwé wo, progress wo ló wà ní Nàìjíríà? Torí àwọn olórí burúkú yìí náà ni, torí pé a kì í ṣòlòṣì. Gbogbo bí ta bá lọ lọ́mọ ìpè ọmọ Nàìjíríà kan ti débẹ̀. Kò ń ṣe just ọmọ Nàìjíríà, àwa ọmọ Yorùbá àtàwọn ọmọ Ìgbò. Mi ò tí ì rí Fúlàní kó wá sí Amẹ́ríkà kó lóun fẹ́ wá kàwé ọdún 4, ọdún 6, ọdún 8. Ìmí ń lo ọdún 10 nù wa láti lọ sí law school, medical school, ká tó gba degrees. Àwa gba degrees náà tán, àdélé àníríṣẹ́, kò sí hospital, a lè rent ilé torí pé a ní millions and thousands tàbá fi rent ilé. Wọ́n tún wá ń gbé wa pa, ẹ dẹ̀ dákẹ́. Ẹ mú wàtàbálẹ̀, ẹ fi ṣe defence minister. Àwọn ọmọ tẹ kó sábẹ́ wọn ń jíwó lóríṣiríṣi. Bàbá Tinubu, ọmọ yín ni Yahaya Bello, nítorí náà ṣe lè rí mú. Yahaya Bello ọmọ yín ni, ó ti rí ṣe tẹ́ ń ṣe, òun náà fẹ́ dàbí tiyín. Wèrè Wike ńkọ́? Ọmọ yín náà ni. Ṣẹ́yí tóun náà ń wò pé kí ló ń fẹ́ ṣe fóun? Bàbá Tinubu ṣe mú yẹ. Ṣẹ́yí tó jẹ́ FCT minister tó tún fẹ́ máa rule Rivers, ó fẹ́ yìí ti cake and have it. Ẹ sọ́ọ̀sì. As a matter of fact, ẹ̀yin ẹlẹ́wà, bàbá Tinubu, ẹ̀yin Wike ẹlẹ́wà, torí pé bá yín make sure pé òun deliver state kan fún yín. Ṣóun ló deliver fún yín, àbí Ọlọ́run fẹ́ kẹ́ wà ń bẹ̀? Àpábí nǹkan kẹ́ tó gbé síbẹ̀, wọn sọ fún yín pé olè ni, ṣùgbọ́n olè ló mọ ẹsẹ̀ olè tọ̀ lórí àpáta. Olè lẹ́yìn náà nà. Tí wọn bá sọ fún yín, òun ni mò ń sọ yẹn. Olè ní yín, bàbá Tinubu. Gbogbo dúkìá Lagos State tẹ kó sápò nǹkan, torí pé nǹkan kan mú yín sí, Ọlọ́run á gbà lọ́wọ́ yín. Gbogbo ilé tẹ fi tọ́mọ yín, èrè ló máa wó. Ọlọ́run wà yín dẹni, bàbá Tinubu. Kò sí àṣegbé, àṣepamọ́ ló wà. Níjọ́ tí Ọlọ́run bá bẹ̀rẹ̀ sí ní tú àṣírí yín, tẹ́ rò pé ó bò, àṣírí yín ò lè bò. Tó bá kú ọ̀sẹ̀ kan tẹ́ máa fi lé ayé lẹ̀, ẹ jẹ̀yà ẹ̀. Ẹ wà ní jẹ̀yà ẹ̀ lásán, tọmọtọmọ tìrandíran yín lẹ máa jẹ̀yà ẹ̀. Gbogbo orí burúkú tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí, ojú òtí ẹ̀ tì yín. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ pera yín lọ́wọ́ lọ́wọ́ ọlọ́lá, Fúlàní ń fojú ọlá yín gbolẹ̀. Ó insult yín, ó disgrace education yín, gbogbo elitism yín, gbogbo sophistication yín, gbogbo maturity yín, Gbogbo education yín ní Fúlàní fi ń gbolẹ̀. Wọ́n gbé AK-47 fún herdsmen, herdsmen tí ò lè fìdí ìgò kọ̀wé. Ó dẹ̀ fi ń kó yín lẹ́rú. Wọ́n dẹ̀ ń gba millions lọ́wọ́ yín. Ẹ̀ ń ké, ẹ̀ ń bẹ̀bẹ̀, ẹ̀ ń ké, ẹ̀ ń bẹ̀bẹ̀. Ah, tí yín ti bá yín o, àtọlọ́wọ́, àtọlọ́lá, àti governors, àtẹ̀yin tẹ́ wà ní House of Assembly, àtẹ̀yin tẹ́ wà ní Senate, tí yín ti bá yín tẹ́ jọ́mọ Yorùbá. Ẹ̀ dẹ̀ kì í ṣọmọ Yorùbá, ojo játijàti rádaràda ni yín. Tẹ́ bá wá pa pínrín jẹ tí ẹ sọ̀rọ̀, ẹ fẹ́ kú, ẹ fẹ́ kú Fúlàní bà business yín jẹ ntó exactly nǹkan tó máa happen sí nìyẹn. Those who make peace impossible ọ̀rọ̀ yín, ẹ máa make war inevitable. Ṣẹ́gbọ́n tí mo sọ fún yín, ẹ fẹ́ make peace kó rule ní ìlú yẹn, ẹ máa make war inevitable. Ntọ́ bá máa gbà ṣàmọ̀pá ti jẹ́gún ti Biafra, eléyìí máa lékenkà, eléyìí máa lékenkà. Gbogbo ẹ̀yin tẹ́ rò pé bákan ló ṣe máa end, bó ṣe máa bẹ̀rẹ̀ lẹ́lẹ̀ mọ̀, ẹ mọ̀ bó ṣe máa end. Tẹ́ bá dẹ̀ rò pé ọmọ mẹ̀kúnnù nìkan ló máa bá lọ, irọ́ lẹ pa, irọ́ ni ẹ pa, torí pé nǹkan ni Ọlọ́run. Ẹni máa kú máa kú, àwa tá máa kú máa kú. Tọ́rọ́ rí gbogbo yín ò pé ẹ̀ ń defend the indefensible, indefensible. Ẹ̀ ń jẹ́ kí Fúlàní máa ṣe gbàsgbòs fún gbogbo other ethnic groups tó wà Nàìjíríà. Ẹ̀ dẹ̀ ń roll with it, ó ń bá yín lára lọ, kò ní dá fún gbogbo yín. Gbogbo ẹ̀yin tí ẹ dákẹ́ pé nítorí kẹ́ lè sọ̀rọ̀, tẹ́ ẹ sọ̀rọ̀, tó yẹ kẹ́ gbé dìde, kẹ́ dìde. Ṣé 110 láṣẹ nínú ìtẹ̀ ń bábọ̀ yìí? Tẹ́ bá tún lọ tọwọ́ bọ amalgamation mi, bàbá Tinubu, tẹ́ lọ sign another treaty tí Fúlàní máa tún fi ní opportunity láti fi ìyà jẹ àwọn èèyàn yín, kò ní bẹ́ńṣọ́ fún yín o, kò lè bẹ́ńṣọ́ fún yín. Tí ẹ bá tún lọ sign, torí náà lẹ́sẹ̀ ń pe lọ́ba lọ́ba, níjòyè níjòyè for November 7 yẹn tí ẹ lẹ́ẹ̀fẹ́ ṣe, Ọlọ́run máa tán kéètì yín ni, Ọlọ́run máa yí dànù ní bàbá Tinubu, torí ẹ fẹ́ di èṣù kalẹ̀, ẹ fẹ́ di sètánì kalẹ̀, ẹ fẹ́ di ẹbọ tán fẹ́ máa rú. Irọ́ lẹ pa. Tẹ bá wá sacrifice kẹlẹ̀ ráyè jókòó sórí àpèrè, ẹ bímọ o, ẹ mú Ṣèyí. Tọ́ bá ní Ṣèyí ò tó, ẹ fi Fọláṣadé kún. Tọ́ bá ní Fọláṣadé ò ká, ẹ kó àwọn ọmọ rẹ̀ mí kẹ́kọ̀ọ́ lé wọn lọ́wọ́. Tẹ bá fẹ́ fi Rẹ̀mí gan tẹ̀lé, kẹ́ fi tẹ̀lé, kẹ́ jókòó sórí àpèrè. After all, ẹ sì láwọn lackeys yín, àwọn ass kissers yín, àwọn ass lickers yín, wọ́n wà pẹ̀lú yín. Ọmọ Fúlàní lẹ̀ tí ẹ̀yin lòún fẹ́ fẹ́. So tẹ bá fi gbogbo àwọn family yín, ojúlówó family yín, tẹ fi dájọ́ nítorí kẹ́ bá lè wà lórí àpèrè, ẹ lè lọ fẹ́ wọn ní, ẹ lè fọmọ Fúlàní. Ó ti jáde sí gbogbo agbágbé pẹ́yìn lòún fẹ́. Ẹ jọra, apààyàn kan náà ní gbogbo yín. Ẹ jẹ́ kí orí yín pé o, kí ẹ jẹ́ tí ẹ bá sùn, kẹ́ sùn kàkà kẹ́ rọrí. Fúlàní tẹ̀ ń bẹ̀rù yẹn gan lẹ máa bá lọ. Tẹ́ bá torí nǹkan tí Fúlàní lè ṣe fún yín tí gbogbo yín pa pínrín jẹ, àtọlówó inú yín, àtọlọ́lá yín, àti governor yín, àtàwọn ọba tó ń ṣe késekése, tó ń ṣe rádaràda, ẹ wá lẹ ẹ fẹ́ ṣe meeting, ẹ fẹ́ lọ sílé, kí ló ń pe orúkọ yẹn? Mo sì gbàgbé orúkọ ẹ̀ ń sìn. Ilé ẹ̀ ń tẹ́ fẹ́ lọ kì í ṣòun lọ́n náà àlẹ́jì pé ikú Mohbad. Ẹlẹ́gùṣì, ẹ fẹ́ lọ sílé Ẹlẹ́gùṣì, ẹ fẹ́ gbé adé yín wọnú ilé Ẹlẹ́gùṣì tó ti wà contaminated. Òun náà ti sọ̀kọwọ́ sínú ẹ̀jẹ̀. Ọmọ ọmọ bàbá Tinubu náà lòun náà. After all, pa bàbá Tinubu ni. Ó ti watch master ẹ̀, ó ti rí bàbá Tinubu ṣe ń deal. Gbogbo àwọn tó bá bàbá Tinubu rìn, gbogbo wọn ló ń jẹ̀gbẹ́. They are watching their master, but ẹ máa pay for it dearly. Ẹjẹ́ ọmọ Yorùbá wà lọ́rùn yín o. Ẹ̀yin tẹ́ gbé wọn pa generally ní, ẹ̀yin tẹ́ yẹ ká sọ̀rọ̀ nígbà tí Fúlàní ń ṣe Mọ̀kùmọ̀kùn rádaràdà rédèrèdè, tẹ papín níjẹ, tẹ sọ̀rọ̀, tẹ dákẹ́ bí omi inú ìṣàsùn, bí omi inú àmù. Ìyá máa bá yín o, tí yín máa bá yín, tí yín máa bá yín. Ẹ papín níjẹ, dákẹ́, ẹ rò pé bí ilé ayé ṣe kó rí nìyẹn. Ẹ dà mọ̀. Ṣẹ́gbọ́n tí mo sọ fún yín, ẹ máa dà mọ̀ nígbà tí bínú Ọlọ́run bá dé tó sọ̀kalẹ̀ sí yín lórí. Ẹ dà mọ̀. Ẹ̀yin ní bí ẹ̀yin ìkà, ẹ fẹ́ gbé sàríà wá sílẹ̀ Nàìjíríà tí Fúlàní jẹ́ ordinary 20 million, àwa yòókù ká máa sábà wọn ń tẹ́fẹ́ nìyẹn. Fúlàní ni gbogbo yín máa bá lọ, trust me. Ẹn tó rò fún ọ̀ka ni òun àtọmọ ẹ̀ náà jọ máa jẹ́. Ẹ̀yin ń fẹ́ kí Fúlàní máa fi ojú ọlá wa gbolẹ̀ kẹ́yìn lè máa get nǹkan tẹ́ fẹ́. Irọ́ lẹ pa. Tẹ́ bá get nǹkan tẹ́ fẹ́, kò ní last lọ́wọ́ yín. Tó bá dúró síwájú yín, kò ní, ó máa há yín lọ́rùn ni, ó máa fún yín lọ́fun ni. Ẹ ní gbádùn ẹ̀, kò ní last lọ́wọ́ yín. Ẹ máa gba Fúlàní láyè o, kẹ́ máa fún wọn ní blank check, kẹ́ ẹ fún wọn ní blank check. Àbọ̀ ń bọ̀, ó fàbọ̀ sí orí yín àti ilé yín àti ìrandíran yín. Ẹ lórí yín ò pè, orí yín ò pè. Àtọlọ́wọ́ ni àti governor sí ni Mákindé ṣe realize pé gbogbo statement tó ṣe concerning pé kan fi Fúlàní lẹ̀, àwọn nǹkan tó wà wọ́n lè rìn sí inú ilé ẹ, wọ́n máa ti dáràn, wọ́n máa dáràn sí ẹ lọ́rùn. Ìwọ máa lè, èèyàn máa lè, ọmọ àlè pọ̀ nù yín. Wọ́n ní láti jẹ́ pé Fúlàní ti bá àwọn òbí yín sùn. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, ìwọ máa lè pọ́nbélé lẹ̀ ń wù. Ìwọ máa lè pọ́nbélé. Fúlàní ń dára kára tó wù. Wọ́n fẹ́ sọ Yorùbá dolo ṣìkalẹ̀. Àwọn ọmọ ológo, ọmọ ẹlẹ́yẹ tó dùn tó táwọn Fúlàní, táwọn Haúsá fún wọn láàyè, àwa náà gbà wọn láàyè. Victoria Island, Ìkẹjà, Agége, wọ́n ti gba gbogbo ẹ̀ lọ́wọ́ wa. Adákẹ́ à ń wò, tiwa ti bá wa. Tẹ́yìn tá a wá pè lólórí, tẹ́ wá pa pínlẹ̀ jẹ, tẹ́ ẹ̀ ṣe nǹkan kan sí, Fúlàní ló máa pa yín. Fúlàní tí ẹ̀ ṣe nǹkan kan fún yẹn, àwọn gangan ló máa pa ẹ̀yin gan lára. Wọ́n á pa yín, wọ́n á pa àwọn ọmọ yín mọ́. Ẹ ti nàka kan sí wa, ìka ibi, ìka búburú mẹ́sẹ̀sán tí yín àti tí àwọn ọmọ yín ló máa jẹ́. Ní àárọ̀ yìí tí mo ṣe lọ sí church, màá tún sọ fún Ọlọ́run ni. Èyí tó ló máa ya wèrè nu yín kan bẹ̀rẹ̀ sí ní ya wèrè. Èyí tó ló máa wọlé, ó máa gbélé ṣòde, kọ́lọ́hún tì mọ́nú lé, tó gbé àìsàn tí ò ní definition, tí ò ní theology, kó gbé lẹ́yìn lórí. Èyí tó dẹ̀ máa kúkú òjijì, kó kúkú òjijì, ká mọ ìyàwó tó kù, torí pé ẹ gbádùn o, ẹ gbádùn o. Kò sí definition fún madness yín, ó ti kọjá Rubicon of common sense. Bàbá Tinubu, ẹ gbádùn. Tọ́ ọ̀ bá sọ fún yín, òun ni mo sọ fún yín, ẹ gbádùn. Àìdá tẹ́ ẹ ń ṣe wèrè àbí wèrè ń ṣe yín, but ẹ gbádùn, ẹ gbádùn o. Ẹ wá ń dún mọ̀rúmọ̀rú kọ́ lọ gbé èèyàn kan. Ẹni kọ́kọ́ gbogbo àwọn táwa ń diaspora wa bá yín lé, ẹni kọ́kọ́ wa wálé. Ṣe bẹ́ẹ̀ ní relationship pẹ̀lú Amẹ́ríkà? Ẹ̀yin kan tí Amẹ́ríkà máa fi fún yín fún tẹ́ bá kọjá àyè yín, Amẹ́ríkà á gbé yín, á gbé yín. Ẹ wá ṣẹ̀wọ̀n l'Amẹ́ríkà. Ẹ mọ ohun tẹ́ ti ṣe kalẹ̀. Ẹ̀yin aláìmọ̀kòmọ̀kòtò àgbà òṣì, àwọn ẹ̀yin bàbá bàbá àgbàyà, ẹ̀yin Afẹ́nifẹ́re, àsìkò yín rèé láti fọhùn sókè. Àfi tẹ́yìn náà bá jọ máa lè. Bàbá Adébánjọ, ẹ̀ ń re bí àgbà ń rè, ẹ sì ń ṣe yàmàyàmá rádaràda. Tó máa ti gbé báàgì 100 million lẹ́yìn lọ́wọ́, ẹ̀ tún shut up. Owó tẹ máa gbà tí kú máa dé bá yín bẹ̀, owó tẹ máa gbà tẹ máa fi wó àrùn, torí pé ẹ ti ta àwọn ọmọ Yorùbá, ẹ ti ta ọmọ Yorùbá. Bàbá Adébánjọ, ẹ̀yin àti bàbá àwọn bàbá tẹ kóra yín síbẹ̀, Afẹ́nifẹ́ bí niyín, ibi lè máa bá yín. You are council of wicked elders, council of wicked bastards and elders. Ẹ kì í ṣe bàbá dáadáa. Bàbá táwọn ọmọ yín béèrè búrẹ́dì lọ́wọ́ yín, tẹ́ ń san wọ́n lóko, tó béèrè ẹja, tẹ́ ń fún wa lẹ́jọ́ pé kó máa ṣán wa jẹ, ejò yẹn ló máa padà, ló máa pa yín. Ẹ̀yin ìka àgbàlagbà kẹ́ni má nì. Ẹ wo, Olúwa máa fojú yín rí màá bo. Ẹ̀yin gan, ẹ ké, ẹ wò ó, ẹ ké Psalm 91, àwọn èdìdí ọ̀run ò ní gbọ́. Ẹ fi 46 lé gan, kò ní kọjá roof lẹ́yìn. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Ẹ bá lẹ́ẹ̀ní fún wa lódindi, àwa gan ò ní gbà láàbọ̀ lọ́wọ́ yín nínú tí à ń bá lọ yìí. N tó bá gbà la máa fi fún, torí pé ẹ lè wá sọ wá dòlòṣì, ẹ lè wá pa wá kíkú tó dé. Kí ló ṣe yín? Ẹ̀yin nìkan lè máa jẹ́ leader, olórí ni tí gbogbo yín ṣe mọ̀kùmọ̀kùn, especially lẹ́yìn ẹ̀yin black Africans yìí. Orí yín ò pé. Àwọn tó ń tẹ button fún yín láti overseas, ẹ wò lú wọn bó ṣe rí. Wọ́n wá sọ fún yín, ẹ devalue owó yín, ẹ ṣe gbá, ẹ ṣàwo. Ẹ wá rò pé independence. Ẹ wà independent kankan. You are still slaves. Ẹ ń practice democracy. Ṣé democracy ẹ ń practice tí Fúlàní fọwọ́ lálẹ̀ fún gbogbo yín? You are all bastards, stupid, moronic imbeciles. That's what you are. Gbogbo yín tẹ́ pera yín lólórí olówó, Fúlàní ló ń dictate fún yín. Ẹ̀rù Fúlàní ń bá yín. Àwọn Fúlàní yẹn náà ṣe àwọn ló máa get rid of. Ọ̀rọ̀ mi ò pọ̀ láàárọ̀ yẹn. Ọmọ Yorùbá gidi, ẹ máa sọ fún wọn pé Sharia ò gbọ́dọ̀ wọnú constitution lórí burúkú tó gbé kalẹ̀ ká tó pín Sharia. Kínni Akpabio, ìwọ nuisance, òun sọ pé màálù the same citizen ní pẹ̀lú wa, torí pé àwọn wèrè, àwọn wèrè, àwọn wèrè tẹ kó sábẹ́ tó pera wọn ní Fúlàní, wọ́n sọ fún yín pé àtàwọn àti màálù kọ̀ọ̀kan náà ni wá. Ṣẹ́rípẹ́ ti ya wèrè? Ìlú wo ni màálù, ẹranko àtẹ̀yàn wọ́n ṣe jẹ́ citizen of the country? Wèrè ló pọ̀ jù nù yín. Wèrè, orí yín ò pé mọ́. So I need more than psychiatrist láti examine cerebrum yín. Bí medulla oblongata yín dẹ̀ ní òṣìṣẹ́ ni, ó yẹ kán examine gbogbo agbára yín, torí ẹ ti orí yín ò pé mọ́. Orí yín ò pé mọ́. Ẹ ti mukun mẹ́kọ̀ọ́, ẹ ti ṣí. Fúlàní ti gba Sátidé lọ́wọ́ yín, ó ti gbé Sunday lẹ́yìn lọ́wọ́. Ẹ wá ń ṣe bí apọ̀dà amùsùà. All crazy. Tí ẹ bá lọ tọwọ́ ọmọ yín bá ṣọkẹ, jẹ́ kí Fúlàní mọ̀ pé enough is enough. Fúlàní yẹn ló máa pa gbogbo yín. Á pa yẹn, tún pa àwọn ọmọ yín. Ẹ dẹ̀ nílé ṣe kankan. Ìyẹn amukun mẹ́kọ̀ọ́ àgbà òṣì tí gbogbo yín kàn ń ṣe yàrá yòlò. Owó òṣì náà tẹ kó dání, ẹ̀ fi ṣe nǹkan rí, ẹ̀ lè fi kọ́ títì, ẹ̀ lè fún wa lómi, ẹ̀ lè fún wa níná. Ẹ̀ wá lẹ̀ lead tálẹ̀ lead. Ẹ̀yin autocrat jatijati, narcissistic idiots. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, ẹ máa pariwo fún wọn o. Ẹ lọlé governor, kẹ lọ jókòó tí wọ́n lọ́rùn. Àwa táwa ń bí gan, kì í ṣe páàlè wálé bọ̀. Kí la fẹ́ wá wálé wá ṣe? Ibi tí ò sómi láti 26 years mo ti wà nulẹ̀, ọ̀hún múná lọ, wọn ò mú mi lọ. Mọ́tò mi ló wà ń ta yẹn, mi ò kí ń ti tẹ́lẹ̀. Wọ́n ti gbà tán yọ decal disability ni mo tó ń tì, mi ń tì, mi ń tì, mi ń tilẹ̀kùn lé mi. Àwa wí tán, wọn ní ẹ máa bọ̀ nílé. Tá la fẹ́ wá bá? Ṣé bàbá Tinubu tó ń ṣe bẹ́ẹ̀ tó ní brain damage, tí Parkinson tó ń dà láàmú? Bàbá èmi ló kàn, mi ló kàn, ó kàn yín náà. Ẹ lè ṣe nǹkan kan. Ilẹ̀kẹ̀dí yín ti já sọnù, ó ti bẹ́ sígbó. Ẹ̀yin ọmọ Yorùbá, mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa lọ sí ṣọ́ọ̀ṣì ní kí n lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kí n tún sọ fọlọ́run pé kó má dákẹ́, kó wo àwọn wèrè tá fi ṣe lórí o, àwọn wèrè, àwọn ẹni àánú, àwọn òpònú tán kóra wọn síbẹ̀ tán láwọn olórí wa. Ṣé olórí nìyẹn? Tẹ́ bá jẹ́ olórí ni, ẹ máa compete, ẹ máa compete pẹ̀lú Singapore, torí Singapore, same stage tá wà 30 years ago ni Singapore ti fi wá sílẹ̀. Malaysia ti ó ti run ahead. Dubai, less than 25 years, ẹ wo bó ṣe dàbí paradise. Ẹ̀yin wèrè, a ṣe ń bẹ̀bẹ̀ fún iná, omi. Ẹ gbádùn o. Ẹ pẹ̀rẹ̀ yín lólórí. Olórí burúkú ni yín. Tó bá yẹ pé orí lẹ gbé sí ọrùn, orí burúkú ni. Ẹ lọ wẹ̀ dànù. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, ọ̀rọ̀ mi ò jù báyìí lọ. I am about to go to church and And bless God for all that He has done. He has done so much already. And there's still more He's going to do. Especially àwọn ọmọ Yorùbá. Ìyà yìí tó ó tó gẹ́. But we are not backing down. Pé àní rílu yẹn gbà. Ìmí máa ya wèrè inú yín sẹ́. Pé àní jẹ́ Yorùbá nation tọ́lọ́run sọ pé òun ti pín. Ìmí máa wọlé, ọmọ máa ṣòde. Àìsàn tí ò ní túmọ̀ lọ́wọ́ máa fi dè yín mọ́lẹ̀. Èyí tó dẹ̀ tó máa kú kó òjijì inú yín, ó máa kú tí ẹ̀ bá jẹ́ ká lọ. Tí ẹ bá jẹ́ ká lọ, ìmínú yín ẹ ké wàsà, ẹ tí ì rí nǹkan kan, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ dúró, kẹ́ ṣe orí kunkun bíi machine yíbò, kẹ́ láàní lọ, kẹ́ máa gbé wa, kẹ́ máa dìtẹ̀, kẹ́ máa conspire, kẹ́ máa complicit pẹ̀lú Fúlàní. Gbogbo yín lẹ máa bá Fúlàní lọ. Ilẹ̀ máa gbé yín mì ní bó ṣe gbé Abiram, Datan àtàwọn ọmọ ọ̀rọ̀ Rúbẹ́nì, bó ṣe máa gbé yín àti Yorùbá tó lọ́wọ́ ni o, àti Fúlàní tó láàní lọ ni. Gbogbo yín lọ́wọ́ máa rubbish, ó máa rubbish yín. Á sọ iná òkúta, á bẹ̀rẹ̀ sí ní sọlé yín bó ṣe sọlé orí àwọn ọmọ Amorite. Ẹ lọ wo inú Joshua chapter 10. Ọlọ́run fún ara ẹ̀ sọ òkò lé àwọn Amorite lórí, ó pa dẹ̀ǹdẹ̀ sí wọn. Ìjọ kan ni Ọlọ́run pa 195,000 àwọn ọ̀tá ẹ̀. Ọ̀tá Ọlọ́run lẹ jẹ́, including yín, bàbá Tinubu àti OBJ. Kankan náà nìyí, ọmọ ìyá nìyí. Ẹ dájú ọ̀tẹ̀ rí, ẹ rí ìjàngbàdì Ọlọ́run. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, ọ̀rọ̀ mi ò jù báyìí lọ lẹ́nìí. Màá tún rí yín bá. Ẹ jẹ́ kí n lọ sábà Ọlọ́run. A ní ṣubú dànù. Yorùbá nation, no surrender, no going back. Ohun tí tá a bá fi gba àdúrà gbogbo náà ni kẹ́ máa bẹ̀rẹ̀ sí ní ṣe fún wọn. Kéèké Ọlọ́run, nǹkan mẹ́ta tọ́lọ́run sọ yìí, kó bẹ̀rẹ̀ sí ní ṣe ní kíákíá ní tarantisha. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ lẹ́ni o. Màá máa rí yín bá o. Ẹ ṣé o. Àtútù gbímú fún wa. Yorùbá nation ó máa tẹ̀ wá lọ́wọ́ pẹ̀lú àṣẹ Elédùmarè. Ẹ ṣé o. Èmi náà ti ń tòótọ́, Dr. Mọ́ọ̀mí Lawal. Màá máa rí yín bá. Ó dìgbà kan náà. Ẹ ṣé.